TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Chief Sunday Igboho máa jáde, k'anybody má torí ẹ̀ fi gbowó. Ibẹ̀ yẹn kọ́ ló yẹ ká ran pamọ́. Ọlọ́run ló fi wọ́n pamọ́, gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ láwọn tó lójú inú, káwọn tó wà lábẹ́ wọn yìí kọ́ má ba dáràn sí wọn lọ́rùn, kọ́ lè rí ọ̀tá, kọ́ lè rí ọ̀rẹ́. Tó bá tásìkò, Ọlọ́run máa ṣí wọn lẹ̀. Kò sí iye owó tẹ dá, kò sí iye àwẹ̀, kò sí àdúrà, kò sí eré tẹ sá, ẹ lè gbé Chief Sunday Igboho jáde. Ọlọ́run máa gbé wọn jáde lálàáfíà tí ò sí ní tó máa ṣe wọ́n. Kò sí foundation, kò sí preamble. Ẹni gọ́ọ̀mẹ̀ntì ń fìyà jẹ wá, ẹ̀yin tẹ̀lé lẹ ní power láti help, ọ̀tọ̀ níbi tẹ́yin náà náwó yín sí. Kí lẹ ṣe láti eradicate wàhálà tó wà ńlẹ̀? Ẹni mélòó lẹ ti gbé dìde? Seminar mélòó lẹ ti pè fúnlẹ̀ Yorùbá tó jẹ́ peaceful seminar? A kàn ń pariwo rally, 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 rally. Mélòó gan la fẹ́ ṣe gan? Rally kí la tiẹ̀ ń ṣe gan? Ṣé rally gangan ni ká kàn máa ṣe ni, àbí ká empower àwọn èèyàn wa, bálàáfíà ṣe máa jọba, bí iṣẹ́ ṣe máa wà? Bó jẹ́ ẹni 10 la mú ní state kan lóṣù yìí tá a ràn lọ́wọ́, ìṣẹ́ ti kúrò láyé àwọn yẹn nìyẹn. Tá bá bọ́ sí state bòmíì, bó jẹ́ ẹni 10 la mú tá a ràn lọ́wọ́, wàhálà ti kúrò láyé wọn nìyẹn. Máa kó vest sọ́rùn, máa gbé flag kiri, máa lọ pariwo níwájú gọ́ọ̀mẹ̀ntì, máa ṣe yìí. Àwọn Fúlàní ò ṣe yẹn o, kọ́ tó strike o. Ẹ já mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo gbàdúrà fún gbogbo ìgbọ́ lè ní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, a ò ní wáyé. Pásítọ̀ Bánkọ́lé sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ́rù bà mí. Mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ lénìí, ṣùgbọ́n máa padà wá lórí ẹ̀. Wọ́n ní bàbá confam, wọ́n ní ẹnìkan ya fọ́tò wọn, ó fi ránṣẹ́ sáwọn. Ah, ọmọ Yorùbá, ó lágbára ò tẹ́ẹ̀dẹ̀ mọ́ pátí bàbá confam ń kó lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin kan náà lẹ máa pe bàbá Sunday Igboho, lẹ máa report Pásítọ̀ Bánkọ́lé pé ó gbéraga, ó lóun lóògùn ju Igboho lọ. Ohun tó ní kálukú bá ṣe láyé, òun ló máa gbà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí a mọ ibi tí à ń lọ nílẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ ká ní organisation. Ẹ wo oṣù tí mo ti ń lọgun pé there is no one voice. Ó yẹ kí one voice wà. Program tá a fẹ́ ṣe lọ́sẹ̀ yìí o, nǹkan báyìí la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Gbogbo ẹni tó bá jẹ́ para wa níyín, gbogbo ẹni tó bá jẹ́ pé Yorùbá lẹ wà fún ìtẹ̀síwájú Yorùbá lẹ wà, tí ò ń ṣe pé ọmọ àlè Yorùbá, tí ò ń ṣe pé dagboru ilẹ̀ Yorùbá ló jẹ́, nǹkan báyìí ni kò sọ gẹ́gẹ́ bí presenter wa lọ́sẹ̀ yìí. Tó bá wá ní special program tó fẹ́ advertise, o lè advertise ẹ̀. Ah, òjò tó fẹ́ rọ̀ yìí máa lágbára tó bá dé. Òjò yẹn máa lágbára tó bá dé. Àwọn àpẹẹrẹ yìí ó ga. Ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ Yorùbá nation, tó bá fẹ́ sọ̀rọ̀ fún ọmọ Yorùbá, tó bá fẹ́ sọ̀rọ̀ fún ìran Yorùbá, ọmọọba kì í jagun bí ẹrú. Ẹ má sọ Yorùbá di nǹkan tí àwọn gọ́ọ̀mẹ̀ntì máa máa lé wa kiri. A kì í ṣọ̀lẹ, a kì í ṣojo, a kì í ṣe alábọ̀dé, ṣùgbọ́n ẹ má sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì máa máa lé wa kiri. A máa sọ ogúndogóje, a máa ṣe gbá, a máa ṣàwo, a máa gé orí lágbájá, a máa gé orí tàmẹ̀dò, a máa pagbá, a máa pàwo. Tó bá dẹ̀ délẹ̀ tán, a ní rí anybody. Ẹ jẹ́ ká fọpọlọ sí nǹkan tá à ń ṣe. Olúwaṣe Yomi Fisáyọ̀, mú kí ẹ jẹ́ ká fọpọlọ sí nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká ṣe nǹkan in a mature way. Ẹ jẹ́ ká ṣe nǹkan in a mature level nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká torí tá bá torí nǹkan tá a fẹ́ jẹ lénìí, tá a bá ba nǹkan tá a fẹ́ jẹ lọ́la jẹ́, Kò bójú mu o, torí nǹkan tá a fẹ́ jẹ lẹ́nìí máa tán, nǹkan tá a fẹ́ jẹ lọ́la ló máa wá kù tá a máa máa jẹ. Ẹ sọ̀rọ̀ níwọ̀nba. Ìwọ tó bá ní nǹkan tó fẹ́ advertise, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ Yorùbá agitator lẹ́yìn ló ti ní business, ló ti ní gbá, tó ó da bẹ́ẹ̀. Ẹlòmíì ń polówó ilé, ẹlòmíì ń polówó ilẹ̀. Èmi náà mò ń polówó oògùn. Obìnrin tí ò bá ṣe nǹkan oṣù dáadáa, ọkùnrin tí ò bá lè ṣe dáadáa, ẹni tó bá ní àrùn lára, ẹni tó ń wojú Olúwa, ẹni tó ń wáṣẹ́, ẹni tó oògùn kì í jẹ́ lára ẹ̀, àbẹ́ntàdúrà kì í gbà lára ẹ̀, ọṣẹ tó lè wẹ̀ wà, powder, èmi náà ń polówó, but ìyẹn ò ní kí n wá torí nǹkan tí mo fẹ́ jẹ bá nǹkan tí mo fẹ́ jẹ lọ́la jẹ́. Tá a bá fi Yorùbá Nation make a name, tá a bá fi ọ̀rọ̀ Yorùbá, tá a bá fi ní network, tá a fi ní connection, ẹ jẹ́ ká mọ nǹkan tí à ń gbìn síbẹ̀. Chief Sunday Igboho ti ṣe ìpìlẹ̀ kalẹ̀, kó ní kálukú ṣọ́ra nǹkan tó mọlé lórí nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí a máa sọ tá ò ní lè defend, ẹ jẹ́ ká kíyèsára lé lórí. Ohun tèmi dúró lé lórí ni wípé kọ́mọ Yorùbá ká má bára wa jà. So mo bẹ̀ Mr. Saheed Ire, mo bẹ̀ Mr. Saheed Ire, mo dẹ̀ bẹ̀ Mama Keset, ẹ má jẹ́ kí a bá Pastor Bankole ja ìjà kankan rárá. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Ok, tó bá lọ sí ibẹ̀ yẹn lè ní tó lọ da bẹ̀rù lórúkọ kíni? Wọ́n ní lórúkọ Yorùbá. Ìlú wo ni wọ́n lọ dàrú? Wọ́n nílẹ̀ Yorùbá. Ìgbà wo la fẹ́ sinmi nílẹ̀ Yorùbá? Ìgbà wo ni gọ́ọ̀mẹ̀ntì wà ní ba gbogbo ẹ̀dá lọ ní dàrú?
Ibẹ̀ yẹn lè ní tó lọ da bẹ̀rù lórúkọ kíni? Wọ́n ní lórúkọ Yorùbá. Ìlú wo ni wọ́n lọ
So èmi fẹ́ rọ àwọn ènìyàn wípé kí a fi ọgbọ́n ṣe é, ká fi ọgbọ́n ṣe é. Mo fẹ́ ká fi ọgbọ́n ṣe é. Ọgbọ́n ló gbà o, ọgbọ́n ló gbà o. Èèyàn lè máa sọ̀rọ̀ nínú ìbínú wípé mi ò fẹ́ kinní yìí, mi ò fẹ́ kinní yìí. Tó bá dẹ̀ rí pé nǹkan tó lóun ò fẹ́, àwọn èèyàn ti ń yẹra àbí wọ́n ti ń pẹ́ra níbẹ̀, ó ṣeé ṣe kí ìbínú yẹn wálẹ̀. So tí ìbínú yẹn bá dẹ̀ ti wálẹ̀ lára ẹ̀, kò yẹ ká wá bẹ̀rẹ̀ sí ní bu pé ẹ ṣèbó sọ pé o máa ṣe báyìí, oníwà ṣe báyìí, oníwà ṣe báyìí. And ọ̀rọ̀ tí máa yìí ń sọ, ó dàbẹ́ ni pé 2023 ní nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí o, kì í ṣọ̀rọ̀ primary election. Pastor Bankole nìkan kọ́ ló sọ̀rọ̀ against Èkìtì àtọ̀ṣun àbíbo ló ti ṣèbò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn bàbá wa náà, bàbá Akíntóyè, àwọn náà sọ pé ìbò yẹn ò ní ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kàlàáfíà jọba. But now, lágbájá sọ̀rọ̀, tàmẹ̀dó sọ̀rọ̀, ṣe rí wípé gbogbo ẹ̀ wọ́n padà ṣe ìdìbò yẹn báyìí. Àtèyí tí Pásọ Bánkọ́lé sọ pé òun ò ní gbà, àtèyí tí bàbá Akíntóyè sọ pé kò ní ṣẹlẹ̀, ṣe rí pé ó padà ṣẹlẹ̀. Tí ẹ ò bá gbàgbé, mo sọ̀rọ̀ kan ńgbà táwọn Yíbò náà sọ pé wọn ò ní dìbò, wọn ò ní dìbò, ìdìbò ò ní wáyé, igbá wo. Mo ní báyìí lolúwa wí, tèmi gbọ́ o. Olúwa ní ká lọ ní sùúrù pé tí ìdìbò bá máa ṣẹlẹ̀ ní 2023, àwọn tó bá tẹ̀lé mi nígbà tí mo sọ message yẹn, wọ́n wà níbí. Tẹ́ bá gbọ́ message yẹn, lè ṣe yes. Nígbà tó sọ pé kò ní síbò ní 2023, èmi wá gbọ́rọ̀ kan nígbà yẹn. Mo ní mo gbọ́ wípé wọ́n sọ wípé tí àwọn Yíbò, tí ìbò bá ti ṣẹlẹ̀ níbẹ̀, ìbò ò ní ṣẹlẹ̀ ní 2023 nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà káàkiri. But tí ìdìbò bá ti ṣẹlẹ̀ níbẹ̀ nílẹ̀ Yíbò nígbà yẹn, wípé ká gbàgbé ẹ̀. Mi ò mọ̀ bóyá arẹ́ni tó lè jẹ́rìí mi sí message yẹn nígbà yẹn. Now, Pastor Bankole nìkan kọ́ ló sọ wípé kò ní sídìbò. Kódà àwọn daddy Akíntóyè, bàbá àgbàlagbà, mo ṣí fìlà forí adé, àwọn náà sọ bẹ́ẹ̀. Bọ̀ bóyá ó ṣeé ṣe kí wọ́n ti rí nǹkan kan. Mama Olúfúnkẹ́ Abidoye is saying something here. It is not possible for Pastor Bankole to appear with warriors like that. Let's give him benefit of doubt and give him time to work at his own pace, to work out with others on the same move. Yeah.
Àwa èèyàn a máa ń fẹ́ kó jẹ́ pé ẹ bó ṣe rí ó yá wàràwàràwàràwàrà, bá a ṣe fẹ́ kó rí kó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ìgbà náà kọ́ ló jẹ́ pé bá a ṣe fẹ́ kó rí lọ́lọ́run ṣe fẹ́ kó rí o. Ènìyàn á máa wojú Ọlọ́run, á máa wo ọkàn. Ṣé kí n tún sọ míì fún yín? Ó ṣeé ṣe kí ìdìbò wáyé ní 2023 ní Nàìjíríà. Pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí yìí, ó ṣeé ṣe. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé Yorùbá ò ní dúró, ìyẹn ò sọ pé Yorùbá ò ní débi tó fẹ́ dé. Gbogbo ẹ̀kọ́ ní wàràwàrà, gbogbo ẹ̀kọ́ ní wìrìwìrì, gbogbo ẹ̀kọ́ ní gìràgìrà. Ó gba ọgbọ́n o, ó dẹ̀ gba sùúrù. Ẹja kíyèsára. Ẹ̀bẹ̀ tèmi dẹ̀ máa bẹ̀ gbogbo ọmọ Yorùbá òun ni wípé ẹ jẹ́ kí a wá bí a ṣe máa fọwọ́sowọ́pọ̀ lórí bí oúnjẹ ṣe máa pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé security wa fúnra wa. A lè expect kí Buhari kúrò l'Ábùjá kó wá máa secure àdúgbò wa. Ẹ jẹ́ ká tọwọ́ bọ ojú ìṣẹ̀ṣe Yorùbá. Ìṣẹ̀ṣe Yorùbá gangan ní Yorùbá Nation, mo ti sọ rí. Ẹ jẹ́ ká tún ṣe. Àwọn àbọ̀dé ti pọ̀ jù níbẹ̀. Àwọn alábọ̀dé tó ń fọmọ ṣoògùn, tó ń gbéyàwó ṣoògùn, tó ń gbódìdí èèyàn jóògùn tá à ń rí káàkiri, ẹ jẹ́ á lé wọn wọgbó. Bàbá Ọjà TV, bàbá ẹ kújọ́ mẹ́ta. Ọkọ̀ Chief Solomon, ẹ̀yin náà yẹ̀ wá wò, ẹ ṣe. Àwọn tó ń gé apá, tó ń gé ẹsẹ̀, àwọn tó ń gé orí, tó ń gé ojú, tó ń fàdàn di obìnrin, tó ń gé ọyàn, ẹ jẹ́ ká kọ́kọ́ lépa wọn, ẹ jẹ́ ká kọ́kọ́ lé wọn kúò. Ìyẹn ni first priority. Àwọn babaláwo èké, àwọn oníṣègùn ọ̀dàlẹ̀, àwọn tó ń ba ìṣẹ̀ṣe jẹ́ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ wọn. Àwọn ló ń ṣoògùn burúkú fáwọn politician. Gbogbo politician kọ́ lálábọ̀dé. Àwọn tó dẹ̀ jẹ́ alábọ̀dé láàárín wa, tí a ò bá rí àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn, wọ́n á ti káwọ́ iṣẹ́ ibi kúò. Àwọn ọlọ́dẹ kan wà tí ò gbàbọ̀dé, ẹ jẹ́ wá wọn rí. Àwọn àgbẹ̀ kan wà tí ò gbàbọ̀dé, ẹ jẹ́ wá wọn rí. Báwo ni wọ́n ṣe ń ṣe? Báwo ni wọ́n ṣe ń ṣẹ́gun àwọn iwin tó bá wọn jà? Gbogbo wọn náà kọ́ lálátẹnujẹ, gbogbo wọn náà kọ́ ló lè, gbogbo wọn náà kọ́ ni màdàrú, gbogbo wọn náà kọ́ ni ọ̀dàlẹ̀. Yorùbá institution, a nídìí ká ṣe dáadáa. Àwọn èèyàn ò lè fi ọwọ́ Yorùbá Nation, wọn ò lè fi gbárí mọ́, wọn ò lè fi ọ̀rọ̀ Yorùbá, wọn ò lè fi gbárí mọ́. A sọ̀rọ̀ lórí security, a sọ̀rọ̀ lórí administration, a sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe máa dẹ̀rùn nílẹ̀ Yorùbá. Aláàfẹ́ máa bọ́ bàjà, bájòyè jà, bára wa jà, máa sọ̀rọ̀ síra wa. Ṣẹ́rí gbogbo àwọn tó bá tiẹ̀ ti ń sọ̀rọ̀ síra wọn lórí social media yìí, a gbúdọ̀ wá bá ṣe máa relegate wọn. Tí a ò bá tí ìwà bá ṣe máa tiwa ìbàjẹ́ bọlẹ̀ lérí àyẹn, ó máa le díẹ̀ fún Yorùbá. Màmá mi náà tún Bankole, kí lẹ sọ? Màmá mi náà tún Nagode, did Ìyá Cassette not listen to Pastor Bankole Ọ̀rànmíyàn on Ṣóyẹ Kóríbẹ̀ program? Mama just don't know what she's saying concerning Ọ̀rànmíyàn. Well, àwa tá a dẹ̀ mọ nǹkan tá à ń ṣe, àwa tá a mọ nǹkan tá à ń ṣe, kí ló dé tá ò fọwọ́sowọ́pọ̀? Kí ló dé tá ò fọwọ́sowọ́pọ̀? Ẹ̀yin èèyàn tẹ́ ń dáwó vest, tẹ́ ń dáwó gbá, tẹ́ ń dáwó kóòtù, tẹ́ ń dáwó àwo, tẹ́ ń dáwó gbogbo ẹ̀, wáì tí a ò fọwọ́sowọ́pọ̀? Wáì tí àwọn ilẹ̀ wa tó sì wà, wáì tí a ò wá bá ṣe máa secure ẹ̀? Wáì tá a dáadáa ṣe Sunday Igboho nìkan? Ẹ má jẹ́ ń tàn yín, àìmọ̀kan, ignorance ọ̀pọ̀lọpọ̀, òun ló sì ń fa Òun ló sì ń fa nǹkan tí Ọlọ́run ṣe gbé bàbá Sunday Igboho tó ṣe gbé wọn pamọ́. Yorùbá need seminars, Yorùbá need symposium, Yorùbá need workshops, Yorùbá need conference. Ṣé báwọn Àràbù ṣe ṣe nìyí? Ṣé báwọn Israẹli, àwọn Júù bọ́ ṣe ṣe rèé? Nǹkan tiwa kì í jọ wá lójú, nǹkan tiwa kì í bìkítà fún wa, kì í pọ́nlé. Àfi ká bára wa jà, àfi ká bára wa jẹ́, àfi ká fara wa jábọ́. Ewé ewúro lásán tí ọ̀pọ̀lọpọ̀ ń sá fún lẹ́nìí, ṣó tán? Àwọn òyìnbó tí wọ́n ti sọ di capsule, máa play ẹ̀ fún wa later. Àwọn òyìnbó ti sọ ewé ewúro di capsule. Ẹ̀yin tẹ́ ń sọ pé ká má jẹ ewé, ká má jẹ egbò, tó bá yá ń sìn, ẹ máa lọ ra capsule yẹn, máa lò ó. Ibo ni hypocrisy fẹ́ gbé wa dé? Lack of packaging, ibo ló fẹ́ gbé wa dé? Lack of love, àìfìmọ̀ṣọ̀kan, àìnífẹ̀ẹ́ ara wa, àìfarabalẹ̀, àìlétò sí gbogbo nǹkan, ibo ló fẹ́ gbé wa dé? The earlier the better. Gbogbo Zoom meeting lókè lọ́hùn, Zoom meeting lókè ń bí òkè, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Zone by zone, community by community nílẹ̀ Yorùbá ń bí là ń sọ, kì í ṣe nínú Zoom, kì í ṣe lórí internet, kì í ṣe nílùú òyìnbó káàkiri. Nílẹ̀ Yorùbá ń bí, ìpele wo là ń kó ṣàgbọ́ra wa yé? Eléyìí fẹ́ ṣe tiẹ̀, tọ̀hún fẹ́ ṣe tiẹ̀, eléyìí fẹ́ ṣe tiẹ̀, tọ̀hún fẹ́ ṣe tiẹ̀. Òun ló wà fẹ́ tí o kódẹ̀ tó ju báyìí lọ. Ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe. Ẹ jẹ́ ká ní ìpàdé kan tó jẹ́ wípé a ò bájọba jà, a ò bá gọ́fìmẹ̀ntì jà, a ò bá gọ́fúnà jà. Ọlọ́run ló sọ ìlérí lórí ilẹ̀ Yorùbá, òun ló mẹni tóun máa mú kúò, òun ló mẹni tóun máa dá sí. Tiwa ni wípé báwo la ṣe fẹ́ empower ara wa? Let there be empowerment. There is limited empowerment. Àwọn tẹ́ ń kójọ pé warrior lẹ́ni, àwọn tẹ́ ń kójọ pé jagunjagun lẹ́ni, tó bá di ọ̀la tí wọn ò bá rí nǹkan kan jẹ mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan míì. Ẹ jọ, torí Ọlọ́run, ariwo pọ̀ ń bẹ̀ yẹn jọ. Àwọn tẹ́ ń dira fún lẹ́ni, àwọn tẹ́ ń ràbọ̀ fún, àwọn tẹ́ ń ṣe gbá lẹ́ni, tẹ́ ń ṣàwo fún lẹ́ni, tó bá di ọ̀la tí wọn ò bá rí nǹkan kan jẹ mọ́, wọ́n á fèsì ẹ̀yin tẹ́ ràbọ̀ fún wọn. Ìmọ̀ràn mi ni wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ empowerment grant, ẹ jẹ́ kó wọlé Yorùbá. Ìgbéraga, ìtí ń bá sọ ní kọ́ ṣe, ìtí ń bá ti fọwọ́ sí kò ní ṣeé ṣe, òun ló ń kó bá ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ọ̀rọ̀ kù níkùn, ó tán lẹ́nu. I will be back again. Ìwọ̀nba tí mo gbọ́ leléyìí tí mo ní kí n play ẹ̀ fún yín kẹ́yìn náà rí. Èmi dẹ̀ ti mú ìmọ̀ràn wá. Bàbá Saheed Ire, Màmá Keset, mo fọlọ́run bẹ̀yìn, ẹ má bá Pásítọ̀ Bánkọ́lé jà torí pé wọn ò lọ da Ọ̀ṣun rú. Pásítọ̀ Bánkọ́lé nìkan ló sọ wípé ìdìbò ò ní ṣẹlẹ̀. Bàbá wa, bàbá Akíntóyè náà sọ bẹ́ẹ̀. Èmi ò kì í gbè sẹ́yìn ìka kan o. Àwa la ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́. Afẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Àlàáfíà la sọ pé à ń wá. Tàlàáfíà bá ti wà, ẹ káfọpẹ́.